Then we have possessive pronouns. Possessive pronouns yẹn, a máa ń lo àwọn yẹn fún nǹkan tàbí àwọn pronoun èyí tí wọ́n máa ń sọ wípé ẹni báyìí ló ní nǹkan tàbí nǹkan yìí jẹ́ ti ẹni báyìí, láti fi ṣàlàyé pé dúkìá yìí tàbí nǹkan yìí ti ẹni báyìí ni. Àwọn pronoun tá a máa ń lò nígbà tá a bá ń ṣàlàyé àwọn nǹkan yìí, àwọn là ń pè ní possessive pronouns. Àwọn possessive pronouns yìí, wọ́n tún máa ń dúró gẹ́gẹ́ bí determiners ní determiners. A ti ṣàlàyé yẹn nínú àwọn ìpele tá a ti sọ sẹ́yìn. Good. So possessive pronouns, àwọn náà ní first person, wọ́n ní second person, wọ́n tún ní third person. First person, ẹni tó ń sọ̀rọ̀, ó ní àwọn pronoun tó máa lò láti fi ṣàlàyé pé àwa la ní. Second person, ẹni tí à ń bá sọ̀rọ̀, ó ní àwọn pronoun tá a gbọ́dọ̀ lò láti fi ṣàlàyé pé òun ló ní. Third person ni ẹni tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tàbí nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó tún ní àwọn pronoun tá a máa lò láti fi ṣàlàyé pé òun tàbí àwọn ló ní. For first person, a máa ń lo my, my, tàbí ká lo mine, or ká lo our tó bá pọ̀, or ours. My car is very expensive. À ń sọ wípé mọ́tò ti tèmi, my car, ó ṣe alákọ̀ọ́kọ́. Tó bá wá lálákọ̀ọ́kọ́, á lo my. Tó bá gbẹ̀yìn ọ̀rọ̀, á lo mine. Mine. My house is big. My house is big. Mine nítorí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n tó bá máa parí ọ̀rọ̀, máa ní that big house is mine. That big house is mine. Mi ní ní that big house is my house. I'll say that big house is mine. Ó ti parí ọ̀rọ̀. Ṣùgbọ́n tá a bá ju ẹyọ kan lọ, máa ní our house. Our tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n tó bá parí ọ̀rọ̀, máa ní ours. That house is ours. That house is ours. Alright. Fún tó bá ju ẹyọ kan lọ. Fún ẹni tá à ń bá sọ̀rọ̀, a máa lo your tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tó bá parí ọ̀rọ̀, a lo yours. Your tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, your house is beautiful. Your house is beautiful. Ṣùgbọ́n tó bá parí ọ̀rọ̀, máa ní that beautiful house is yours. That beautiful house is yours. A lè lò fún ènìyàn kan bẹ́ẹ̀, a dẹ̀ lè lò fún ọ̀pọ̀ ènìyàn bẹ́ẹ̀. Third person, that represent the person we are talking about or the thing we are talking about. Pronoun tá a máa ń lò fún àwọn yẹn, tó bá jọ́kùnrin, tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, á ní his pen is with me. Ọkùnrin. Tó bá parí ọ̀rọ̀, this pen is his. This pen is his. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin, tó bá parí ọ̀rọ̀, á ní her house is small. Her house is small. Ṣùgbọ́n tó bá parí ọ̀rọ̀, màá ní that small house is hers. That small house is hers. Good. Tó bá jẹ́ nǹkan tí ò lẹ́mìí ni tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, á ní its tail is very long. Ṣùgbọ́n tó bá parí ọ̀rọ̀, á ní that long tail is its. That long tail is its. Tó bá jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn là ń sọ̀rọ̀ nípa ẹ̀ tàbí nǹkan tó pọ̀, their la máa lò tàbí theirs. For instance, their children are lovely. Their children are lovely. Tó bá parí ọ̀rọ̀, those lovely children are theirs. Good. Àwọn table kan wà tá a fi sí abẹ́ ẹ̀ tó ṣàlàyé ẹ̀ Lẹ́kùnrẹ́rẹ́ fún lílò tiwa náà. Then we have another one, demonstrative pronouns. Demonstrative pronouns. A ní mẹ́rin nínú àwọn eléyìí. Àwọn kan wà tá a máa ń fi ṣàpèjúwe pé nǹkan súnmọ́ wa. Àwọn kan wà tá a máa fi ń ṣàpèjúwe pé nǹkan jìnnà sí wa. Àwọn yẹn là ń pè ní demonstrative pronouns. Láti fi ṣàlàyé bí nǹkan ṣe súnmọ́ ni tàbí bó ti jìnnà sí ni tó. A ní this, this, a dẹ̀ ní these, these. Then we have that and we have those. Tí nǹkan bá súnmọ́ wa, a ní this tó bá jẹ́ ẹyọkan. Ṣùgbọ́n tó bá jìnnà sí wa, tó jẹ́ ẹyọkan, a ní that. Tó bá súnmọ́ wa, tó bá pọ̀, a ní these. Tó bá jìnnà sí wa, tó bá pọ̀, a ní those. For example, this book, ó súnmọ́ mi. This book, nítorí ó súnmọ́ mi, màá ní this book. Ṣùgbọ́n tó bá jìnnà sí mi, màá ní that book, that book. Nǹkan ẹyọkan là ń sọ̀rọ̀ nípa wọn yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan tó pọ̀, tó bá súnmọ́ mi, màá ní these books, these books. Tó bá jìnnà sí mi, tó bá pọ̀, màá ní those books, those books. Good. It is important to know this. Àǹfààní púpọ̀ ni fún wa láti mọ̀ wípé a tún lè lo this fún nǹkan tó jìnnà díẹ̀ sí wa, ṣùgbọ́n tí kò ń tó jẹ́ wípé kò sí nǹkan míì tó súnmọ́ wa tó nǹkan náà. For instance, mo lè ní this house. Ó lè jẹ́ wípé ilé yẹn jìnnà lóòótọ́, ṣùgbọ́n kò tún sílé míì tó súnmọ́ wa. Àwọn ilé tó tún wà níbẹ̀, wọ́n tún sì jìnnà ju ilé yẹn lọ. So yìí tó súnmọ́ wa jù, ṣùgbọ́n ó dà pé ó sì jìnnà, à ní this. Ṣùgbọ́n kí ìmí tí ilé míì bá wà níwájú ilé yẹn, a ò lè pè ní this, a máa ní that. Nǹkan tá a pè ní this, òun ni pé bó òun ló súnmọ́ wa jù. Nígbà míì, a máa ń lo this fún tó bá ti súnmọ́ wa jù. Kò ń ṣe dandan pé ó súnmọ́ wa lẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé ó súnmọ́ wa ju àwọn tó kù lọ, this náà la máa ń lò ó fún. Then tó bá jìnnà sí wa, tàbí bí ò tiẹ̀ jìnnà sí wa, ṣùgbọ́n tí nǹkan míì wà níwájú ẹ̀, tàbí tí nǹkan míì tá à ń sọ nípa ẹ̀ tó súnmọ́ wa ju òun lọ, a máa ní that fún òun, that. So a máa ní that house. Ó súnmọ́ wí ó tún a máa ní that house. Ó túmọ̀ sí wípé ilé kan wà tó tún súnmọ́ wa ju èyí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ. A máa ní that house. Ìyẹn là ń pè ní demonstrative pronouns. Àwọn tábìlì kan wà lábẹ́ ẹ̀ tó ṣe àlàyé ẹ̀ díẹ̀ sí. Then we have reflexive pronouns. A máa ń lo reflexive pronoun láti fi ṣe àtẹnumọ́ ọ̀rọ̀. For instance, myself, ourself, that's first person. Myself, ourself. Ẹni tó ń sọ̀rọ̀, ẹni tá à ń bá sọ̀rọ̀, yourself tàbí yourselves. Yourself, èèyàn kan, tàbí yourselves, wọ́n jọ ẹyọ kan lọ. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tàbí nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Himself, herself, itself. Tó bá jẹ́ kan lọ, themselves. Good. Àwọn eléyìí, à ń pè wọ́n ní reflexive pronoun. The monkey itself drove the car. Itself ń bẹ̀ yẹn, ó ń ṣe àtẹnumọ́, so a máa fi wọ́n ṣe àtẹnumọ́ ni. I myself saw him. You yourself know the truth. We ourselves, we see to it. She herself saw it. Tàbí she saw herself in the mirror. A fi ń ṣe àtẹnumọ́.
La máa ń lò wọ́n fún. Tí bá ní "The king himself swept the palace last night", àtẹnumọ́ ni. So we use it. A ní alákọ̀ọ́kọ́, a ní ẹlẹ́ẹ̀kejì, a sì ní ẹlẹ́ẹ̀kẹta àwọn tó ń sọ̀rọ̀ láti fi ṣe àtẹnumọ́ wọn. Then we.